Ọmọ ẹ̀dá ènìyàn tún ti ń lọ síbi òṣùpá kan tó kún fún ọ̀pọ̀lọpọ̀ omi láti ṣèwádìí bóyá àwọn ẹ̀dá abẹ̀mí wà ńbẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì méjì ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú ìwádìí ìjìnlẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn nípa gbalasa òfurufú táwọn olóyìnbó ń pè ní space. Ó yá, ẹ jẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò àwọn ìṣẹ̀lẹ̀ náà. Àkọ́kọ́ ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì yìí ni ìjáde Europa Clipper táwọn òyìnbó ń pè ní Europa Clipper Mission. Lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ 14 oṣù kẹwàá, làjọ NASA torílẹ̀-èdè Amẹ́ríkà rán ẹ̀rọ Europa Clipper lọ sórí òṣùpá kan tá à ń pè ní Yorùbá. Òṣùpá Yorùbá yìí làwọn òyìnbó ń pè ní Europa. Òṣùpá ayé bàbá Sàlá, ìyẹn Jupiter, lòṣùpá Yorùbá jẹ́. Ọ̀kan péré sì ni lára àwọn òṣùpá bíi 90,000 tí wọ́n ń rábàbà yípo ayé bàbá Sàlá. Ẹ má gbàgbé pé ayé bàbá Sàlá láyé tó tóbi jù ní sàkání òrùn wa. Kìkì yìnyín ló wà lórí òṣùpá Yorùbá. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé alágbálúgbú òkun ló wà lábẹ́ yìnyín náà. Lọ́dún 1979 làwọn ẹ̀rọ gbalasa òfurufú kan tá à ń pè ní Voyager kínní àti Voyager kejì yàwòrán òṣùpá yìí. Àwòrán yìí làwọn onímọ̀ ìjìnlẹ̀ lò láti fi ṣàwárí rẹ̀ pé yìnyín ló yí òṣùpá yìí po àti pé òkun ńlá wà lábẹ́ yìnyín náà. Lọ́dún 1990 lẹ̀rọ Galileo náà tún ṣàwárí rẹ̀ pé omi òkun oníyọ̀ ló wà lábẹ́ yìnyín rẹ̀ àti pé omi tó wà lórí rẹ̀ pọ̀ ju gbogbo omi òkun tó wà lórí ilé ayé lọ. Ẹ̀rọ arábàbà yípo lẹ̀rọ Europa Clipper. Ohun tí yóò ṣe ni pé yóò fò kọjá lẹ́gbẹ̀ẹ́ òṣùpá yìí nígbà 40 ẹ̀sán níbi tó bá ti ń rábàbà yípo ayé bàbá Sàlá. Níbi ìrábàbà rẹ̀ yípo ayé bàbá Sàlá yìí ni yóò wà tí yóò ti máa ṣọ̀fin tó tó bóyá àwọn ẹ̀dá abẹ̀mí wà lórí òṣùpá yìí tàbí lábẹ́ yìnyín tó yí ipò. Ìgbà àkọ́kọ́ nìyí tọ́mọ ẹ̀dá ènìyàn á rán ẹ̀rọ lọ sórí òṣùpá Yorùbá láti lọ tọpinpin ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìgbà àkọ́kọ́ náà nìyí tí àjọ NASA yóò rán ẹ̀rọ lọ sórí abara òfurufú tó kún fún ọ̀pọ̀lọpọ̀ omi. Ọdún 6 gbáko lẹ̀rọ Europa Clipper yóò lò lójú ọ̀nà kó tó dóṣùpá Yorùbá. Ìrìn àjò ẹgbẹ̀lẹ́gbèjì méjì tí ń ẹ̀sán kìlómítà ló máa lò lójú ọ̀nà kó tó débẹ̀. Ẹ̀rọ yìí yóò lo agbára láálá tó ròkè níbi ìrìn àjò rẹ̀. Ẹ má gbàgbé pé ipa láálá tó ròkè tábara òfurufú kan ní ló fi máa ń gbé nǹkan tó bá wà ní sàkání rẹ̀ sáré. Fún àpẹẹrẹ, agbára láálá tó ròkè ilé ayé ló fi ń gbé òṣùpá sáré tóṣùpá fi ń rábàbà yípo ilé ayé. Ẹ̀rọ yìí yóò lo láálá tó ròkè ilé ayé àti láálá tó ròkè ayé Wándé láti mú kí eré rẹ̀ lékún sí i kó lè tètè débi tí wọ́n rán an lọ. Èyí túmọ̀ sí pé ẹ̀rọ yìí ń lo láálá tó ròkè láti fi ṣe àkàtàǹpó lórí ìrìn rẹ̀. Báyìí lẹ̀rọ Europa Clipper yóò ṣe rìnrìn rẹ̀ pẹ̀lú láálá tó ròkè. Bó ṣe gbéra lọ́jọ́ ajé yẹn, ọ̀nà ayé Wándé ìyẹn Mars ló mórílé. Yóò débẹ̀ níbi oṣù 4 sígbà tá a wà yìí. Yóò lo láálá tó ròkè Wándé láti padà sí sàkání ilé ayé lóṣù kejìlá ọdún 2026. Lẹ́yìn náà ni yóò wá mórílé ayé bàbá Sàlá tí yóò sì débẹ̀ lọ́dún 2030. Bẹ́ẹ̀rọ Europa Clipper bá fi lè rẹ́dà abẹ̀mí lórí òṣùpá Yorùbá, èyí á túmọ̀ sí pé ó ṣeé ṣe káwọn ẹ̀dá abẹ̀mí oríṣiríṣi ó wà láwọn ayé mìíràn káàkiri àgbáńlá ayé. Ìgbàgbọ́ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ni pé báwọn ẹ̀dá abẹ̀mí bá wà lórí òṣùpá yìí, àwọn ẹ̀dá abẹ̀mí kéékèèké tí wọ́n lè gbé abẹ́ omi ni wọ́n ó jẹ́. Ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì kejì ni pé iléeṣẹ́ SpaceX ṣàṣeyọrí láti sọ egbédẹ̀rọ aṣàfikún wọn padà sórí ilẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Egbédẹ̀rọ táwọn òyìnbó mọ̀ sí rocket ní ẹ̀rọ alágbára tó máa ń gbé àwọn ẹ̀rọ gbalasa òfurufú tàbí àwọn ọkọ̀ gbalasa òfurufú rin eré àsápajúdé láti jàjàbọ́ kúrò lọ́wọ́ ipá láálá tó ròkè ilé ayé tó fẹ́ fà wọ́n padà sórí ilẹ̀. Àwọn egbédẹ̀rọ tí wọ́n máa ń lò tẹ́lẹ̀ láti gbé àwọn ọkọ̀ gbalasa òfurufú dénú gbalasa òfurufú máa ń jóná nínú òfurufú ni nígbà tí wọ́n bá ń já padà bọ̀ wá sórí ilẹ̀. Wọn kì í ṣe é lò mọ́ fún ìrìn àjò gbalasa òfurufú mìíràn. Ohun tí iléeṣẹ́ SpaceX ṣe ni láti dá ọ̀kan lára àwọn egbédẹ̀rọ tó gbé ẹ̀rọ Europa Clipper padà sórí ilẹ̀ lọ́nà àti lè tún lò lọ́jọ́ iwájú. Ṣíṣe àlòtúnlò àwọn egbédẹ̀rọ gẹ́gẹ́ bí SpaceX ṣe ṣe yìí yóò mú ìrìn àjò gbalasa òfurufú rọrùn sí i tó fi jẹ́ pé nígbà tó bá padà yá, bí ẹ ń lo kogi làwọn èèyàn àtàwọn ẹ̀rọ ó ṣe máa láǹfààní láti kúrò lórí ilé ayé yìí lọ sáwọn ayé mìíràn, àwọn òṣùpá mìíràn àtàwọn abara òfurufú mìíràn. Kí lèrò tiyín lórí àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì méjì tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú ìwádìí ọmọ ẹ̀dá ènìyàn nípa gbalasa òfurufú? Ẹ fi tó wa létí lábala àríwísí, ìyẹn comment section.